A kí wa kú ojúmọ́ ayọ̀ òní Àbámẹ́ta, ọjọ́ 22 oṣù kẹrin ọdún 2023 sí ètò wa Orísun Ojoojúmọ́ láti Dáúsìsì Ọ̀ṣun. A ó máa kà láti inú ìwé Onídàájọ́ orí 16 láti ẹsẹ̀ 1.
Samsoni sì lọ sí Gaza, ó sì rí obìnrin panṣágà kan níbẹ̀, ó sì wọlé tọ̀ ọ́. Àwọn ará Gaza sì gbọ́ pé Samsoni wá síhìn, wọ́n sì yí i ká, wọ́n sá pamọ́ ní gbogbo òru náà ní ẹnubodè ìlú náà. Wọ́n sì dákẹ́ jẹ́ ní gbogbo òru náà, wípé ní òwúrọ̀ nígbà tí ilẹ̀ bá mọ́ ni àwa ó pa á. Samsoni sì dùbúlẹ̀ títí ó fi di àárín ọ̀gànjọ́, ó sì dìde láàárín ọ̀gànjọ́, ó sì gbé ilẹ̀kùn ibodè ìlú náà àti òpó méjèèjì, ó sì fà wọ́n tu pẹ̀lú ìdábùú ilẹ̀kùn, ó gbé wọn lé èjìká rẹ̀, ó sì rù wọ́n lọ sí orí òkè kan tí ó wà níwájú Hebroni. Ó sì ṣe lẹ́yìn èyí nì, ó sì fẹ́ obìnrin kan ní àfonífojì Sórékì, ó sì máa pe orúkọ rẹ̀ ní a sì máa pe orúkọ rẹ̀ ní Dẹ̀lílà. Àwọn ìjòyè Fílístì tọ̀ ọ́ wá, wọ́n sì wí fún un pé, tàn án, kí o sì mọ ibi tí agbára ńlá rẹ̀ gbé wà, kí àwa kí ó lè dé láti jẹ ẹ́ ní ìyà. Olúkúlùkù wa yóò sì fún ọ ní 500 owó fàdákà. Dẹ̀lílà sì wí fún Sámsónì pé, èmi bẹ̀ ọ́, wí fún mi, níbo ni agbára ńlá rẹ gbé wà, àti kí ni a lè fi dè ọ́ láti jẹ ọ́ níyà? Sámsónì sì wí fún un pé, bí a bá fi okùn tútù méje tí a kò sá gbẹ dè mí, nígbà náà ni èmi ò di aláìlera, èmi ò sì bá bí ọkùnrin mìíràn, èmi ò sì dàbí ọkùnrin mìíràn. Nígbà náà ni àwọn ìjòyè Filistini mú okùn tútù méje tọ̀ ọ́ wá tí a kò ságbẹ, ó sì fi okùn wọn nì dè é. Àwọn Filistini dè Sámsónì, òun sì já okùn náà gẹ́gẹ́ bí òwú tí já nígbà tí a bá kan iná. Bẹ́ẹ̀ ni a kò mọ agbára rẹ̀. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ni fún Olúwa. Lówùúrọ̀ yìí, a ó máa wo àkọlé tí ó wí pé ẹ̀ṣẹ̀ ń pani, ẹ̀ṣẹ̀ ń pani. Ìfẹ́kúfẹ̀ẹ́ obìnrin ni ó mú kí Sámsónì wọlé tọ̀ obìnrin panṣágà ará Filistini kan ní Gásà àti obìnrin ará Filistini ẹlẹ́mìí èṣù kan. Ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú àwọn obìnrin méjèèjì yìí jẹ́ ẹ̀ṣẹ̀ tí Dẹ̀lílà sì yọrí sí ìṣubú, ìpàdánù ìfàmìòróróyàn àti ikú Sámsónì. Dẹ̀lílà béèrè àṣírí agbára rẹ̀, Sámsónì sì tàn án jẹ nígbà mẹ́ta, ṣùgbọ́n nígbà tí ó yọ ọ́ lẹ́nu gidigidi, ó sọ òtítọ́ fún un. Dẹ̀lílà, ẹni tí ó wí pé òun nífẹ̀ẹ́ rẹ̀, fa irun orí rẹ̀, ó sì wí pé àwọn Filistini ti dé láti wá fi ìyà jẹ ẹ́. Ará, lónìí, mo fẹ́ kí a mọ̀ dájú pé èyíkéyìí ẹ̀ṣẹ̀ tí ènìyàn bá lè dá tàbí tí èèyàn ti ń tọwọ́ bọ̀ tàbí tí èèyàn fẹ́ láti tọwọ́ bọ̀, ó ṣeé ṣe kó ṣe ikú pa á. Àìmọye àwọn ènìyàn tí wọ́n ti tipa ẹ̀ṣẹ̀ pàdánù ẹ̀mí wọn. Àìmọye ọ̀gọ̀rọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ti pa pé wọ́n tọwọ́ bọ̀ ẹ̀ṣẹ̀, wọ́n ti sọ àmì òróró Ọlọ́run nù lórí ayé wọn. Ẹ̀ṣẹ̀ ti tú ìdílé míì ká, ẹ̀ṣẹ̀ ti bà ọ̀la ọ̀pọ̀lọpọ̀ jẹ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni Sámsónì níbi tí a kà lónìí, ó tọwọ́ bọ ẹ̀ṣẹ̀ àjèjì obìnrin, ìfarahàn àjèjì obìnrin nínú ayé rẹ̀, nínú ẹbí rẹ̀, ó sì bà ètò Ọlọ́run jẹ́ fún ayé rẹ̀. Ọ̀rẹ́, kí ni ẹ rí sí eléyìí? Irú ẹ̀ṣẹ̀ wo ni Sámsónì tọwọ́ bọ̀ tí ó bà ètò Ọlọ́run jẹ́ fún ayé rẹ̀ tó sì yọrí sí ikú fún Sámsónì náà pàápàá?
Ẹ ṣé. Sámsónì, bá a ṣe sọ ní àná àtijẹ́ta wípé ìgbéyàwó rẹ̀ kò tẹ̀lé ìlànà tọlọ́run. Ó lọ fẹ́ obìnrin àjèjì láti ilé ìlú Filistini tá a pè ní àwọn ẹlẹ́tàn. Tí ènìyàn bá fẹ́ obìnrin àjèjì, ọ̀nà rẹ̀ ti dàrú.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n obìnrin àjèjì yìí, ó fi ẹ̀tàn, ó fi bá Sámsónì lò pọ̀, torí Sámsónì kò kíyèsára. Ibi tó kù díẹ̀ káàtó fún Sámsónì, àìlera rẹ̀ lobìnrin yìí lò.
A sì mú.
Ó sì rí mú. Ó rí mú torí wípé Samsoni ti fẹ́ràn obìnrin yìí ju Ọlọ́run lọ. Ó gbé obìnrin yìí lékàn ju Ọlọ́run lọ. Gbogbo nǹkan bóbìnrin yẹn ṣe ń tàn lákọ̀ọ́kọ́, ẹ̀kejì, ẹ̀kẹta, ó yẹ kó ti yé wípé obìnrin yìí pa mí ń kú ni. Ó yẹ kó òye ti yé wípé ẹni yóò ba ètò Ọlọ́run jẹ́ fún ayé mi láti gba àwọn Filistini là. Ló ṣe ṣubú sínú ẹ̀ṣẹ̀ tá a ṣe rí Samsoni mú. Ohun tí mo fẹ́ fi kún ni wípé àwa náà gẹ́gẹ́ bí ènìyàn, ẹ jẹ́ ká ṣọ́ra kí Sátánì má lo àìlera wa láti fi mú wa. Ó lè ṣe ọkùnrin láìlera wa, ó lè ṣe obìnrin, ó lè ṣe owó, ó lè ṣe ipò, ó lè ṣe iṣẹ́. Ká kíyèsára nígbà tí a bá ti gbé àwọn nǹkan wọ̀nyí ju, tá a gbé wọn ga ju Ọlọ́run lọ.
Ṣe ara òun láti gbọ́ yìí, ẹ̀ṣẹ̀ jẹ́ ohun tó máa ń tàn yàn. Lẹ́yìn rẹ̀ ewúro ìkorò ní ikú, ìbànújẹ́, àbámọ̀ nígbẹ̀yìn ọ̀rọ̀. Yorùbá bọ̀, wọ́n ní ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú ń rẹ́dìí, kò mọ̀ pé ihun tó ń dùn ní ń pani.
tó ń dùn ní
Ọ̀rẹ́ ṣalágbèrè ni ọ́, wọ́n tiẹ̀ ti fún ọ ní orúkọ gbogbo ejò Jíjẹ.
jíjẹ.
Ọjọ́ kan ń bọ̀, ó gbàdúrà, ẹ̀ṣẹ̀ ò ní pa ọ́ o.
Àmín.
Ẹlòmíì owó ni, ẹlòmíì ọtí, bẹ́ẹ̀ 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 lọ, àìṣòótọ́.
Fóònù gan ti di àìlera ẹlòmíràn. Kọ̀ǹpútà láyé òde òní, gbogbo wákàtí tó yẹ kí àwọn ẹlòmíràn kó fi wá ojú Ọlọ́run, ló fi ń tẹ fóònù, ló fi ń tẹ kọ̀ǹpútà.
kó fi ṣàṣeyọrí nínú ayé ẹ̀. Ẹlòmíì, wọ́n fi àwòrán kan hàn wá lórí tẹlifíṣàn pé fóònù, níbi tó tẹ fóònù dé, ó tún ṣáàjì ẹ̀, ó fi sígbèrí, ìyẹn dẹ̀ gbiná. Irú ẹni yẹn dẹ̀ kú dànù. Ará, kí ni tó ń tọwọ́ bọ̀ tí ó jẹ́ ẹ̀ṣẹ̀ tó ń dùn mọ́ ọ lónìí? Kíyèsára, Sátánì fẹ́ mú ọ, Sátánì fẹ́ gé ẹ̀mí rẹ kúrú. Bí a ṣe gé ẹ̀mí Sámsónì kúrú láì mú ìlérí Ọlọ́run ṣẹ fún ayé rẹ̀, kò yẹ kó o kú láì mú ìlérí Ọlọ́run ṣẹ fún ayé rẹ̀. Kò yẹ kó o kú láì ṣe ohun tọ́lọ́run ní kó wá ṣe nú ayé. Jẹ́ ká kíyèsára. Kìrìsìtẹ́nì láàrin ọ̀tá ló wà, jẹ́ ká máa ṣọ́ra. Ará, ohun tá a bá ń ṣe, ohun tí èmi náà bá ń tọwọ́ bọ̀ tó ń dùn mọ́ mi, tó dẹ̀ jẹ́ ẹ̀ṣẹ̀, kò níbi tó mú mi lọ, kò níbi tó mú ọ lọ, ikú ni. Ó ní ẹ̀ṣẹ̀ lóró o, ikú ni oró ẹ̀ṣẹ̀, ọ̀run àpáàdì lẹ̀ṣẹ̀ ń bọ́mọ ènìyàn rè. Torí náà bẹ́lẹ́dà rẹ̀ làjà lónìí, kó má bàa kùnà ilé ológo. Ọ̀pọ̀ ògo ló ti dòfo torí pé wọ́n ti tọwọ́ bọ ẹ̀ṣẹ̀. Mo rọ̀ ọ́ lónìí, fi ẹ̀ṣẹ̀ sílẹ̀, ké pe Jésù kó o sì di ẹni ìgbàlà. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run aláàánú, a bẹ̀ ọ́ pé lọ́wọ́ ẹ̀ṣẹ̀ tí a dì mọ́wọ́ tàbí tó dì mọ́ wa, Ọlọ́run gbà wá o.
Àmín.
Gbogbo ẹ̀ṣẹ̀ tó ń wá ìparun wa, lórúkọ Jésù, Bàbá, gbà wá.
Àmín.
Oore ọ̀fẹ́ láti di òkú sí ẹ̀ṣẹ̀ pátápátá, Ọlọ́run yọ̀ǹda fún wa.
Àmín.
Kárí àánú gbà, kí ayé wa kó sì bá ògo rẹ mu.
Àmín.
Torí Jésù Kristi Olúwa wa. Àmín. Àlàáfíà fún yín lórúkọ Jésù.